Èmi Ṣọ́làǹkẹ́ ọmọ Lásùnbọ̀, mo ti ń jáde lọ lónìí o. Kí èní kó sàn mí sówó, kó sàn mí sẹ́mi gígùn, kó sàn mí sí àlàáfíà. Contract tí mò ń lọ fún lónìí, èmi Ṣọ́làǹkẹ́ ọmọ Lásùnbọ̀ nìkan gbé fún. Gbogbo àwọn tí n bá bá ní ọ́fíìsì tí mò ń lọ yìí, ojú àánú, ojú ire nìkan máa fi wò èmi Ṣọ́làǹkẹ́ ọmọ Lásùnbọ̀, nítorí pé ojú ire la fi ń wowó, ojú ire nìkan máa fi wò mí. Gbogbo ire àríwá, gúúsù, ìlà oòrùn, ìwọ̀ oòrùn kó máa tẹ̀lé mi Ṣọ́làǹkẹ́ ọmọ Lásùnbọ̀ wá. Èrè owó o, èrè ajé o, èrè ọrọ̀ kó máa darí bọ̀ lọ́dọ̀ èmi Ṣọ́làǹkẹ́ ọmọ Lásùnbọ̀. Àṣẹ́gun.
Hold on, I'm coming.
Daddy, nǹkan ṣé mo bá wọn lé?
Ọwọ́ àlẹ́ wà lẹ́ kí lè wá bá mi rà bọ̀.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí, mo mọ̀ wípé nǹkan tí mo bẹ́ẹ̀ rà bọ̀ ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀.
Daddy náà wà lókè, wọ́n ń bọ̀ nísàlẹ̀.
How are you, my dear?
Fine, ma.
Ah.
Adéọlá ṣe bẹ́ẹ̀ o.
Uncle, ẹ káàsán sir. Ẹ káàsán sir. Ẹ káàsán sir.
Báwo ni?
Adúpẹ́ sir.
Sálàáfíà ni?
Adúpẹ́ sir.
Kí ló dé, kí lè ṣe mí? Kí ló dé tó bú yẹpẹ lé mi dání?
Ah, uncle, ó yẹ kẹ́ ẹ understand. Iṣẹ́ ni ò gbà mí láyè.
Àwa náà ń ṣiṣẹ́. Àwa náà ń ṣiṣẹ́. Mo dẹ̀ ń jẹ́ lẹ́nu pé a máa rí Déọlá. Ṣé kò sí wàhálà?
Ọlọ́run jẹ́.
Ibi iṣẹ́ ńkọ́? No problem.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Olúwa ṣeun sir.
Ló ń blink blink báyìí.
Ọ̀wọ́ ọkọ̀ èdè ni.
Adéọlá, Adéọlá.
Ẹ rà sà, ṣé o ṣe pẹ́ ń jáde?
Mo ní meeting pẹ̀lú àwọn kan ní, ó dẹ̀ wà very very important.
Oh, okay.
Meeting tó máa yọ owó.
Ah, tètè wá máa lọ.
Àbúrò ẹ wà ní àtẹ̀kẹ́.
Anyway, èmi náà ní leave fúngbà díẹ̀ ni, so mo kàn ní kí n fọ opportunity yẹn wá bá yín ṣeré. So mi ò kánjú rárá.
Ah, Olúwa ṣeun. Tí bá ti kó òǹbí tí mò ń lọ yìí, mò ń bọ̀ lé straight ni.
Ó dà, kò sí wàhálà.
Àwọn ọbẹ̀ ẹ̀gúsí ẹ̀ tó máa ń rò fún mi, mo fẹ́ kó rò lé.
Ó dà, kò sí wàhálà sá.
It's all right.
Báyìí sọ̀rọ̀, kí lè wá bá mi rà bọ̀.
My baby! Look at you.
Ah, mi gé ya ẹ̀wà fún mi nìyí.
Ah, ṣebí nǹkan kan náà ló
Ah, ẹ lè fi wéra wọn.
Dúró, mò ń gbọ́ nǹkan kan.
Mo dáná ní kitchen.
Mo dáná.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, jáwọ́ kitchen lọ. Ṣe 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 ṣe. Ah! Hey! Wow!
Ìfẹ́ mi, àpọ́nbépo rẹ̀ mi, ìdùnnú mi. Thank you. God bless you.
And you too.
Èmi ò ní pẹ́ máa lọ ṣá o.
Uh-uh. Crying now. Ìgbà wo ló dé tó fẹ́ máa lọ? Ó dẹ̀ mọ̀ pé mi nìkan ni mo wà nílé. I'll be bored.
Darling, ṣebí wọ́n ló ń ṣèyàn bí ọkà. Mo ti máa ń sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó máa bọ̀ lọ́dọ̀ mi. Wá mi wálé, wá mi wálé, ìwọ ló dáhùn. Ṣé mo ní mo ò ní fún ẹ lówó mọ́tò ni?
But Wale, you know it's not the money. It's not the money. It's time. Time. Ọdún jìnnà síbi iṣẹ́ mi now.
Wà á dẹ́ tètè kúrò ní. Look, ilé ẹni téèyàn ò bá nífẹ̀ẹ́ sí ló ń jìnnà. Ẹni tó bá nífẹ̀ẹ́ tó sì nílé ẹ̀ ń wà.
There we go again. Okay, ọmọ kan tá a máa ṣe. My leave is coming up.
Okay.
My leave at work. And I think it's one week leave. Yeah. So tí bá wà lò lọ́dún ẹ̀ ńkọ́, would that be fine?
Kọ́ tó bá ti sọ náà ni. I'm okay. Wo, ojú tí mi àti sọ ọkọ mo ti ní pé mo fẹ́ máa lọ tẹ́lẹ̀. At this point, I have to just be honest with you. Ebi ń pa mí.
So, kí ni tó ń ṣe tẹ́lẹ̀, steeze and composure àbí kí ni?
Gbogbo ẹ̀ náà ni.
Okay. Ṣé kí n order oúnjẹ fún ẹ ní restaurant tó wà ní iwájú ọ̀dọ̀ mi?
Come again.
No, ṣé kí n order oúnjẹ fún ẹ?
Stop it now. Ah ah. Ó dẹ̀ mọ̀ pé oúnjẹ tó bá sè fún mi ń ta ò kí ń dùn. Look, oúnjẹ nìkan ni mo máa ń fẹ́ jẹ lójoojúmọ́. Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Okay, but problem kan tó wá wà ní pé a ní foodstuffs nílé o.
Ẹ máa lọ ra foodstuff ní o.
Ẹ̀bùn mo rò pé kí n tó lọ sọ́jà, kí n tó dáná, time tí máa lọ ṣe mo tó dẹ̀ lébi ń pa yìí.
Èmi Adébọ̀wálé máa dúró. Ah, máa dúró. Ṣebí kí n ti rí oúnjẹ olólùfẹ́ mi jẹ ni. Ẹ jẹ́ n dúró. Wá lọ sọ́jà.
Okay. You should insist.
Yeah. Hold on. Okay. Mo ti send token kékeré kan sí ẹ. Mo fi yẹn ra foodstuff wa.
Ah ah. Irọ́ ni o. Ọkọ mi. Thank you. Give me a hug. Thank you, babe.
You're welcome.
I'm sorry.
Báwo máa ti lọ? Look, má wò ta o. I'll be here waiting for you. Mo mọ̀ pé wọ́n ní adé tó wà lórí Bọ̀wálé mi táyé fi ń pè mí ládé Bọ̀wálé. Má fojú mi sọ́nà.
Of course, mo ṣe máa wò ta tẹ́lẹ̀.
You know you're the reason why I live.
Of course, baby, I'll be back soon.
All right, darling.
All right, love. I'm coming.
So much.
I love you too, babe.
Same mistake.
I love you more, babe.
All right, Okay.
I'm coming, babe.
Lucky man me for you. Okay. Hello.
Hello, cute guy.
Hi.
Hi, how are you?
I'm okay. And you?
I'm fine. My name is Adeola.
Adébọ̀wálé lórúkọ mi.
Wow, Adébọ̀wálé. What a cute name for a cute guy.
Thank you. You don't look bad as well.
Oh, thank you. You look very handsome.
Thank you. Do you live here?
Yes, I live here.
Ẹ̀rù bà mí. Mo wonder náà pé báwo ni wọ́n ṣe máa dédé wọnú ilé bẹ́ẹ̀.
Oh, I live here. So, are you okay?
I'm fine. I'm okay.
Okay. So, ṣé wàá kíyàn bí báyìí?
Yeah, mo wá girlfriend mi wá ni. But ó sáré step out ń sìn.
Oh, really?
She will soon be back.
Oh, that's good. That is Nice to meet you.
Nice to meet you anyway.
You look good.
Thank you. Thank you.
Well, so ìwọ nìkan ló wà nílé báyìí?
Yeah, for now.
All right. Èmi nìkan náà ni mo wà nílé for now.
Okay.
So, tó bá need anything, you can call me.
Oh, thanks for the offer though. Ó ti fún mi ní drink, but now I think I'm okay. I'm okay.
Drink ibi tí báwo? Ah, ọmọ ọgbọ́n ni ẹ̀ náà. Bó ṣe wáyé, ọkùnrin ni ẹ̀. And so many things lọkùnrin máa ń need látọ̀dọ̀ obìnrin. Mo lè rí i pé bó ṣe wà yìí, for now, you are lonely. You might need something to entertain you. You know.
Okay, ẹ má bínú.
Okay.
Bí àwọn nǹkan wo lẹ́yìn ní láti entertain mi?
Well, bí mo ṣe wà, mo ní a lot of goodies.
Right in this house?
Yes.
Okay.
So, if you need anything, you can call me. This is my room. You get, I'll be inside. So, if I need anything, you can just come in and ask for it.
I mean, ta ni nǹkan tó dá o? Èmi tẹ̀lé ń wé iná, mo like anything tó bá jẹ́ goodies gan.
That must be ọmọ bó ṣe ń lọ nìyẹn.
I'm not sure until I get there.
Oh, really? Well, the door is wide open.
Where?
If you want to come in, you're free to come in.
Where?
So, nice meeting you again.
Same here.
So, This is my room, and I'll be inside if you need me.
This is your room. Okay.
Let me pull your dress away.
All right.
Eré kí lajá ń bẹ́ kò ṣe lẹ́yìn ká wọlé ká ṣeré. Ká lọ ṣọ́kí ṣọmọlọ, ká lọ, ká lọ, ká lọ ṣọ́kí ṣọmọlọ. Yeah. Eré kí lajá ń bẹ́ kò ṣe lẹ́yìn ká wọlé ká ṣeré. Ká lọ ṣọ́kí ṣọmọlọ o. Sàbí ológun ṣe sọ o. Sàbí ológun ṣe kọ́. Sàbí ológun ṣe sọ o. Sàbí ológun ṣe kọ́. Yeah. Kó má gba penalty lọ throw it. Kó má gba penalty lọ throw. Kó má gba penalty lọ.
Mi ò tún fáriwo lẹ́nu o, mi ò fáriwo, mi ò fáriwo.
Ẹ̀yin náà rí pé mo ti change. That's my darling. Ó dà wọ́n sà.
Ọ̀dà ajé o, ẹ̀ta o.
Ah ah, Deborah, ó ṣe ń bọ̀ láti ilé àbí kí ni ó ṣẹlẹ̀? Ah, Deborah, láago 11, Deborah, ilé yín. Deborah, ilé yín.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, traffic ni. Madam, tẹ́ bá rí mi nígbà tí mo ń bọ̀, ajáwọ́ mọ́tò ní kí n tó lè débi van time yìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré lọ sí.
Deborah, ó ṣàfẹ́ rán mi padà lọ sí oko àárọ̀. Deborah, ilé yín.
Ẹ jẹ́ n ṣí ṣọ́ọ̀bù.
Deborah, ilé yín, ilé yín, ilé yín. Deborah, má wọ ṣọ́ọ̀bù mi o. Má wọ ṣọ́ọ̀bù mi o.
Gbọ́, gbọ́, Ẹ̀gbọ́n mi.
Oya, ilé yín. Ẹni kí Deborah máa lọlé wọn.
Ní sùúrù, ṣé bó o gbọ́ tó ń sọ fún ẹ ń sìn wípé environmental wà gbọ́nà?
Ẹ sọ fún Deborah kó máa lọlé wọn.
Kí ni nǹkan tó expect tó ṣe? Ṣé bó o gbọ́ ń gbà tọmọ yẹn sọ pé environmental wà, kí ló fẹ́ kó ṣe?
Deborah, mo ní kó máa lọ, ẹ sọ fún Deborah kó máa lọlé wọn o. Mo ní mi ò fẹ́ ìyá ilé yín.
Ọ̀dà, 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 wàá ìfọ̀rọ̀ ilé ìyá mi náà. Eléyìí sì ṣojú mi ń sìn. Ó gbọ́, kò lọ síbi kankan o.
Yé!
Kí ló ṣe? Kí ló dé?
Yé! Inú mi o!
Kí ló tún dé?
Yé! Yé! Yé!
Títí Láyọ̀.
Yé! Inú mi!
Títí.
Inú mi! Inú mi o!
Títí.
Yé!
Títí Láyọ̀. Títí.
Yé!
Títí. Kí ló dé? Kí ló dé?
Mi o! Yé!
Bá mi ṣí kí.
Yé! Yé!
Má bọ̀ bí, má bọ̀ bí, jẹ́ kó wá jókòó.
Yé! Inú mi o! Yé!
A padà sílé, ó yá, padà sílé. Jókòó, jókòó. Bá mi kó bàtà ẹ̀. Bá mi kó bàtà ẹ̀. Ooo, irú kí ni gbogbo ilé? Lọ́ máa ṣe nǹkan tó ń ṣe, lọ́ máa ṣe nǹkan tó ń ṣe.
Yé! Lọ́ máa jẹ́ kí Deborah.
Ah, God.
All this? Wàhálà ìwọ ọmọbìnrin pọ̀ gan o. Wàhálà ẹ̀ pọ̀ o.
Ọkọ mi, látànà tá a ti dé láti hospital, ẹ sọ anything.
Kí ló fẹ́ kí n sọ? Dá mi lóhùn, ọ̀rọ̀ wo ló fẹ́ gbọ́ lẹ́nu mi? Ẹlẹ́ẹ̀kẹta rèé. Oyún ẹlẹ́ẹ̀kẹta tó máa jábọ́ lára ẹ̀ rèé. Kí ló dé? Níbi tó ti ń pariwo káàkiri, ariwo ìṣáá ni. Tó pọn dandan pé kó pariwo ni? Must you shout? Tí dókítà dẹ̀ ti sọ fún ẹ pé stress ló ń fa gbogbo miscarriage tó ní ní gbogbo ìgbà yìí.
Ẹ̀dẹ̀ máa wo, àwọn èèyàn náà ló máa ń tọ́ mi sùúrù, àwọn èèyàn ló máa ń fa wa, ló máa ń wá wàhálà mi, àwọn èèyàn ló máa ń fún mi problem, náà dédé ń pariwo.
I see. Ó dédé ń pariwo. Ẹ́ ó ti dà, mo ti gbọ́. Mo rò nǹkan kan. Bí àkẹ́kọ̀ọ́ kọ́kọ́ sọ pé kó dúró sílé for some period, kó má jáde, kó wà nílé. Ṣùgbọ́n bí a ká wá ọmọ kan ká gbà á kó jẹ́ ìkejì Deborah, kí wọ́n ṣì wà nílé náà, kó lè rest dáadáa, kára ẹ fi yá dáadáa.
Ẹ fẹ́ dọ́gbọ́n dá mi dúró sílé nìyẹn.
Mi ò dé ẹ mọ́lé, kò rí bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé tó bá wà nílé sìn, ó ní ní cause láti máa rí ìbínú ẹnìkankan, ò ní bí ẹ nú mọ́. That's what I'm just trying to say. Ọkàn á lè balẹ̀.
Ẹ wo, ẹ wo, mo promise yín, mo ò ní fa wàhálà mọ́, mo ò ní fa jọgbọ́n mọ́, mo máa máa ṣe jẹ́jẹ́, mo ò ní fa wàhálà mọ́.
The same thing náà lájọ ń sọ, my dear. Nǹkan kan náà lájọ ń sọ. Àní tí wọ́n bá wà nílé, kò sẹ́ni tó máa bí ẹnu mọ́. Wàá lè fọkàn ara ẹ balẹ̀. Ìlera á jẹ́ fún ẹ. Wo, ṣó mọ nǹkan tí doctor sọ ṣá? Wọ́n ní when next tó bá ti wá báyìí, wọ́n máa fún ẹ ní bed rest and you know what that means. Eh? Owó nìyẹn o. Ọ̀rọ̀ owó ni o, so ṣàánú mi o. Mo fọlọ́run bẹ̀ ẹ́ o. Ẹ́ àbí ká gbogbo lé Deborah lọ?
Ó dà, mo ti Ah, rárá o. Ah, ẹ má jà lé Deborah lọ o. Ẹ̀dẹ̀ máa wọ ọmọ Deborah yẹn o. Ọmọ gidi ni o. Ọmọlúàbí lọmọ yẹn. Tó bá ṣe pé àwọn ọmọ mi ni, tí bá ṣe ń sọ ẹyọ kan, máa dá mi lóhùn mẹ́fà. Wọ́n á ti fi gbajúrọ̀ mi sẹ́gbẹ́ kan. Ẹ wo, ẹ má jà lé lọ.
Ìwọ náà mọ̀, ẹni burú mọ̀.
Ah, kí ni ìtumọ̀ yẹn? Ṣé ẹ mú mi mọ́?
Bá mi gbé gíláàsì yẹn lẹ, gbé yẹn lẹ̀.
Má bàa lé Deborah lọ, ẹ ṣáà fi Deborah lẹ̀ fún mi.
Àǹtí tó sá wọlé níbí ìbáyìí àti kọ̀kọ̀ wọlé, kí ló ṣẹlẹ̀? Ṣé ìṣọ́ ìlà sọ fún mi pé mi rí ọgbà tó ń sá wọlé ni?
Woman o, èèyàn kókó wọ bíbá, kí ló ṣẹlẹ̀ láti bo síbo?
Àǹtí tí mo rí tó sá wọlé nílé bíbá yìí.
Ṣé wàá òkè? Kí ló dé tẹ́ fi ń pariwo? Ṣé ẹ mọ̀ pé inú estate ní bíbá yìí ni?
Èmi lẹ sọ fún pé ṣé wà òkè.
Ẹ wà òkè.
Èmi lẹ sọ fún pé ṣé wà, ẹ̀yin lẹ ní wà òkè. Ẹ̀yin méjèèjì lẹ ní wà òkè.
Ta ló sọ ajá sílẹ̀?
Ìgbà tó kọ̀ òṣì lẹ máa ṣe. Òṣì yìí kọ́ lẹ máa ṣe. Ẹ má worry. Nǹkan tí màá ṣe fún wọn. Ẹ máa rí nǹkan tí màá ṣe fún wọn.
Ẹ lọ
Òkè, èmi ní kí n lọ àbí? Èmi ní kí kóṣì. Ìgbà tó yẹ pé irú kan náà ní gbogbo yín. Ẹ̀yin gbọ́kọ̀gbọ́kọ̀ òṣì. Gbọ́kọ̀gbọ́kọ̀ òṣì. Ẹ̀yin lẹ ní wà òkè. Ẹ̀yin àti àgbàyà. Òṣì. Aṣẹ́wó, aṣẹ́wó ni yín.
Ẹ bọ̀ tí nǹkan tá à ń ṣe kò make sense.
Honestly, I am tired.
You are very embarrassing now.
Let's go. Let's go inside.
Ó tún wà very embarrassing now.
Sister, ojú gbà mí tì gidi fún yín. Ah! Ẹ jọ̀ọ́, àṣé gbogbo bó ṣe máa ń sáré wọlé lẹ́kọ̀ọ̀kan yẹn, àṣọ́dọ̀ ọ̀kọ̀lọ́kọ̀lẹ̀ tí máa ń bọ̀. Ẹ́ ọ̀kọ̀lọ́kọ̀lẹ̀ máa lọ ń ká mọ́lé, sister. Nǹkan ń ṣẹlẹ̀.
Come on now. Eh? Ẹ̀yin tá a pè ní role model wa, gbogbo nǹkan tó yẹ káwa máa ṣe kẹ́ máa bá wa wí. Gbogbo nǹkan ìdọ̀tí ọwọ́ yìí la ti ń bá a. Kò make sense now, kò tiẹ̀ make sense rárá ni.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, lady tó ń sáré tẹ̀lé yín bọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ẹ kò imagine pé wọ́n ká yín mú. Ní pé wọ́n ká yín, wọ́n nà yín, wọ́n jẹ̀gẹ̀ yín. Ṣé mo pé embarrassment lẹ ti mú wá sọ́dọ̀ wa bẹ́ẹ̀ lẹ ti gbé wá sọ́dọ̀ wa?
Embarrassment. Ah, wọ́n máa nà wọ́n, wọ́n máa nà wọ́n bí kọ́kù ni. Ó máa lu tí ọlá ló máa lù sí wọn lára bó ṣe wà yẹn because rubbish ni nǹkan tó ń ṣe yẹn now. Ah ah, I don't understand.
Bí single guy ṣe pọ̀ tó nílé ayé yìí, single guys left and right, ọkọ lọ́kọ ló wá mú ẹ̀yin lẹ́yìn máa lọ ká mọ́lé, sister.
Single guy, babe, ó sì lọ fà á. Kí ló ṣẹlẹ̀ sí hotel? Kí ló tí ẹ̀yin àti bọ̀bọ́ yẹn tẹ̀ ṣe lọ pàdé ní hotel? Why tó ṣe pé ilé wọn lè ń lọ? Kò make sense. Ẹ ìwà ìdọ̀tí ni, ẹ má ṣe wẹ̀ mọ́. Ah ah, ilé wọn, kí ló ṣẹlẹ̀? Kò make sense rárá. Ah, ó ti like I'm tired. Ah ah, òní ọlá yín nìkan ni.
Ṣáà àǹtí ìyá ṣá. Mi ò rò bẹ́ẹ̀ because kò tiẹ̀ make sense. À ń bá wọn sọ̀rọ̀ látàárọ̀, wọn ò fi dáhùn sí, wọn ò sọ kankan sí, wọ́n kàn ń wọ̀ wá ṣúrú, ó tún wọ̀ kéré.
Nǹkan ṣe wọ́n. At this point, ó dàgbàjá ti gbé placenta wọn.
Ah, eléyìí tiẹ̀ ju ajá lọ. Very disgusting.
Àǹtí, àǹtí, ó tẹ fún mi o, ₦900 ní mi.
Mílìkì tí mo ta ṣọ́ọ̀bù mi ní 750 ni wọ́n ní ₦900.
Àǹtí, ẹ̀ bá ti mú mílìkì bọ̀ láti ṣọ́ọ̀bù, ₦900 lèmi ń ta tọ̀dọ̀ mi. 900 naira mà.
Àṣé mi torí pé wọ́n tó sílé tí mo gbé mo ṣe rà mi rántí mo rántí ṣọ́ọ̀bù mi ni.
900 ní ẹjọ́.
Mo ní 750 lèmi ta mílìkì mi, ṣé bẹ́ẹ̀ jà lọ́wọ́ mi ni? Mo ní pé mílìkì jẹ́lẹ̀, wọ́n máa pàdé lé lórí ẹ̀. Ẹ̀yọ́ ni alájẹpá Ṣé aládùúgbò lè ní wọ́n bí ọ?
Kí ló ṣẹlẹ̀? Mi ìta sẹ́mi 900.
Wọ́n gbé Gbé mi ṣe ìta tèmi nìyẹn. Mo ti gba ilé iná. Wọ́n gbọ́ mi. Sórí mílìkì èlé 750 lèmi tà, mo jẹ ti ra ilé.
Àǹtí, ẹ̀jẹ̀ bá mú mílìkì mi lè ta fún yín, mi lè ta fún yín 800, ẹ fún mi mílìkì mi.
Màá pariwo lè lé ẹ lórí o.
Ẹ ṣe máa pariwo, wọ́n lẹ́rọ̀ yín lọ́rùn.
Ó dàbí ìfọ̀ mọ̀. Gbogbo aládùúgbò lè ní wọ́n bí o. Wọ́n lọ ṣe máa ta mílìkì Ó ti yọ.
Ọlọ́run máa yọ owó yẹn lára yín. Ọlọ́run yọ owó yẹn lára yín, àǹtí òṣì.
Ó lè yín ẹ̀yin ọlọ́jẹ̀ pa ẹ̀yin olóyè olè olè àwọn olè.
Ọlọ́run máa gbówó yẹn.
Wọ́n ṣe rí gbogbo aládùúgbò máa sọ fún.
Olórí burúkú ni, olórí burúkú làǹtí yìí o. Ṣé àǹtí yìí ti ya wèrè rí o? Because I don't understand. Kí ló dé? Hey, Olúwàjọ lápò yìí, ẹ̀yin àǹtí òṣì yìí.
Títí. Títí Láyọ̀.
Yes, darling. Ẹ káàbọ̀.
Ṣé wọ́n rán ẹ sí mi? Títí Láyọ̀, ṣọ́rọ̀ ẹ sí mi ni. Ṣé o fẹ́ pa mí ni? Ṣọ́rọ̀ ẹ sí mi ní, Títí Láyọ̀?
Kí ni mo tún ṣe?
Ó tó dẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kí ló tún ṣe. A ní kó má lọ sí ṣọ́ọ̀bù torí ìjọ̀gbọ̀n. Ó ìpàpà tún jáde náà, ó lọ ń jà. Kí ni problem ẹ?
Ẹ ṣé tó bá ẹgbẹ́ náà bá mi rántí gbé beverages máa láti ṣọ́ọ̀bù. Ṣé màá lọ sádùúgbò lọ máa wá mí kíkan rà kiri?
Ìyẹn ló fà á tó fi lọ ń jà káàkiri àná.
Ah, mo já, mo já nítorí pé mo kàn ṣàlàyé fún wọn pé ₦800 ló ń ta milk, wọ́n dẹ̀ pé ní ₦1,000. Ṣé kìí ṣe ìwà olè làwọn náà wù yẹn? Olè ní wọn. Mo dẹ̀ try láti sọ fún wọn ipò yìí kó yé jalè, tó bá máa parọ́ mọ́ ìjọba, ṣèjọba ló tún ta milk?
Títí Láyọ̀, ó dẹ̀ fúnra ẹ ní sùúrù torí Ọlọ́run, fúnra ẹ ní sùúrù náà. Tí wọ́n bá tiẹ̀ ṣàánú ara ẹ̀, ó dẹ̀ ṣàánú èmi jọ́ náà, jọ́ náà torí Ọlọ́run.
Lórí wípé mo kàn ṣàlàyé fún wọn wípé ìwà burúkú ló wù, ìwà olè ló wù. Ah, every time èmi máa ń jẹ̀bi, èmi lè máa ń blame fún gbogbo èèyàn.
Mi ò sọ pé ó jẹ̀bi, Títí, mi ò sọ pé ó jẹ̀bi, mo ní kó fọkàn ara ẹ balẹ̀ ní. I think the best bet for me now is just to start working from home. Kí gbogbo àjọ jókòó sínú ilé. Kájọ wà nínú ilé bẹ́ẹ̀ ni bá gbọ́mọ ọ̀dọ́ náà, bá pariwo mọ́ náà ni, ó ń disturb ẹ̀, ó ń ṣe lé, ó ń ṣe tọ̀hún. What's the problem? Oh my goodness. Títí.
Ẹ má bínú, mo ní kọjá àyè mi mọ́. Kì í ṣe bí èmi náà.
Kíjà kan rọyàn lọ́rùn ṣá, nígbà tí oúnjẹ wọn fi ṣe ẹ́, wọ́n ní téèyàn bá dàgbà máa ń yógun já ni.
Ẹ má bínú ọkọ mi, mi ní fa wàhálà mọ́. Ọ̀hún support mi fẹ́ ní action rí bóyá every time ara ta ló máa máa blame. Ah, Kí ló dé? Ṣé àwọn èèyàn náà owó lè wọlé ìwọ lè kọ́ lọ́wọ́ yẹn nǹkan ₦800, wọ́n ta 1,000.
Ọ̀gá o, àwọn eléyìí ń gbá bọ́ọ̀lù bí ọlọ́pàá versus arúgbó káì.
Ọkọ mi, ilé.
Kí ló ń ṣẹlẹ̀? Ilé ìtẹ́ bá wọnú ilé lágbára díẹ̀ o. Any good news?
Guess what?
What? Oh. Oyún.
Yes, my darling.
Ó ti lóyún.
Yes, my darling.
That's lovely. That's great.
Doctor ni mo wà 6 weeks gone.
Wow, that's good.
Yes.
That's great. Good news.
Thank you, darling.
I just hope wípé ẹ tún ní jẹ́ kí ariwo tẹ́ máa ń pa ẹ̀ kẹ́ tún fi já ilé ìbọ̀ṣà.
Ah ah.
Àbí?
Darling, ṣóhun èmi náà kí mi náà máa fa wàhálà ni.
Ẹ sórí tí ò bá wá mú ẹ, ìwọ náà dúró lórí ọwọ́ ẹ, yéé pariwo mọ́, yéé pariwo. Wó gbọ́ mi o. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ, mo fẹ́ kó gbọ́ mi yé lọ́tẹ̀ yìí o. God forbid, mi ò gbàdúrà ẹ o. Ṣùgbọ́n tí nǹkan kan bá tún ṣe léyìí, tó bá jẹ́ kó yún ìjábọ̀ yọ́yọ́ ò nù, máa yọ̀ǹda ẹ pátápátá ni, mo yọ̀ǹda ẹ nìyẹn. Torí mi ò lè máa stress ara mi ní gbogbo gbà. Mo gbọ́ mi, ìwọ náà gbéjẹ́ gbéjẹ́.
Ẹ̀wọ̀, mo promise yín, mi ní pariwo mọ́, mi ní fa wàhálà mọ́. Ṣùgbọ́n má bínú. That's my darling. Ó yẹ jẹ́ wọlé.
Kí la tún bẹ lọ ṣe ní ẹbó ti lóyún?
Àmọ́ ló tọ̀ pọ̀ ẹ́.
Mo fẹ́ ṣe ra ẹ lè ṣe.
Ẹjọ́
Bí àti ẹ ṣe pàjájẹ placenta.
Ìtì máa ń sọ̀rọ̀ tó ń ju ẹja wọlé.
Fine boy, let me pull your dress away. Fine boy, let me pull your dress away.
Èmi ni, èmi ni.
Kí ló wá ṣe ń bíbà yìí? Girlfriend ẹ ò sí ilé, ṣé o ò pé kó tó di pé ó wà ní?
Mo pè é, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn Yorùbá máa ń pòwe kan pé nǹkan tá a wáyé pa wáyé láàyè.
Ìtumọ̀?
Ìwọ ni mo wá rí.
Èmi ló wá rí?
Ìwọ ló ń múnú mi dùn báyìí báyìí báyìí. Fún ìdí èyí, ìwọ ni mo wá rí.
Ah, bàbá abẹ, kí ló ṣẹlẹ̀? Ẹ wá rí o, ẹ calm down. Kí ló fa gbogbo oríkì? Ìwọ ni ìdùnnú mi, ìwọ láyọ̀ mi. Láti ibo sí gbogbo lèmi àti ẹ ti pàdé.
Look, look, láti.
Ní sùúrù ọ̀gá, o ti ń sáré wá familiarity, kí ló ṣẹlẹ̀? O dẹ̀ ń fọwọ́ kàn mí.
Kò yẹ ni láti ọjọ́ tó ti gbé mi rìn àjò tí ó gbé mi rìn lọ́jọ́ yẹn, lára mi ò ti balẹ̀ mọ́. In fact, ní ọ́fíìsì mo ò lè cope. Check tí ò yẹ kí n sign ni mo sign. Ọlọ́run, ìgbà tí mo délé tí mo wá pe ọ̀dọ̀fin inú mi tí mo rò ó, mo wá rí pé ah, ó dà pé mo ti jẹ oúnjẹ kan tí mi ìjójú kejì ìyá mi, ojú kejì ìyá mi yẹn gangan gangan ló gbé mi débi. Oníṣẹ́ orí burúkú jọ bó tiẹ̀ jẹ́ ẹ̀ẹ̀kan fún mi jẹ sí.
Mo rò pé ìyá wèrè ṣá, mo rò pé kò fẹ́ dáa fún ẹ ṣá, mo fẹ́ di ojú kejì ìyá ẹ̀, ṣé bẹ́ẹ̀ jẹ́ father's land yẹn lójú jẹ́lẹ̀ bàbá ẹ̀ tó kàn fún ìgbó kan lè máa jẹun ẹni àwọn bẹ́ẹ̀ ẹ máa gbà mí kẹ́ ẹ lè má ti ṣí èrè kẹ́.
Tó bá jọmọ kí n dọ̀bálẹ̀, máa dọ̀bálẹ̀ fún ẹ. At this point, mi ì máa nǹkan tó máa ná mi, mi ì máa nǹkan tó máa cost mi, mo lè gbẹ́mìí mi.
Irú dọ̀bálẹ̀ kí ni? Dọ̀bálẹ̀ kì í ṣèwà náà. Ṣé dọ̀bálẹ̀ lèmi fẹ́ fi jẹun ni àbí kí lè lè sọ? O lè dọ̀bálẹ̀ wo sórí, jẹ́ kí èmi sọ fún ẹ sórí, èmi ò ṣe gbogbo pọ̀ṣọ̀pọ̀ṣọ̀ báyìí. Ọjọ́ yẹn ó kàn wá sí mi lára ni mo kàn wò pé kí n mú tojú mi kúrò ńbẹ̀ ni mo kàn wò pé kí n fi ṣe souvenir fún ẹ. Kò ń ṣe nǹkan tó máa rí jẹ lójoojúmọ́ náà. Àkí ló ń ṣe ẹkọ̀ déédéé òun gbọ̀ wọn sọ pé ó fẹ́ jojú kejì jẹ. Mo rò pé Ọlọ́run fẹ́ bá mi bojú ìyá ẹ̀ jẹ ṣá.
Tójú ọ̀yá mi bá bàjẹ́ at this point, mi ò mọ nǹkan tèmi sọ gbogbo ni pé lọ́jọ́ yẹn mi ò sanwó. Mi ò sanwó lọ́jọ́ yẹn, mi ò sanwó.
Ó náà ni mo ṣe ń sọ fún ẹ pé ó kàn wá sí mi lára ni mo ṣe rò pé kí n freestyle pẹ̀lú ẹ̀.
Ọlọ́run tó jẹ́ kó wá sí ẹ lára ọjọ́ yẹn, Ọlọ́run náà máa ké pé báyìí, Ọlọ́run tó jẹ́ kó wá sí lára lẹ́yìn.
Mo rò pé lè ja òrìṣà aṣọ náà ṣe ń kọ̀ọ̀pù ní àbọ̀ jẹ́ mi lè ṣọ́ Ọlọ́run fẹ́ bá mi bojú ẹ̀ jẹ́.
Ọlọ́run tó jẹ́ kó ṣe kí ló ń sọ tó ń sọ kàtìkàtì lẹ́nu. Wá ọmọọba.
Kí ló fẹ́?
Sórí bó ṣe ń ṣe ẹ́, o ti yé mi, ṣó ti gbọ́? Sórí gbogbo eléyìí tó ń gbọ́ lórí tó ń gbọ́ lọ́rùn kò lọ fà tó tó yẹn, ṣó ti yẹ? Owó ló máa jẹ náà, ó gẹ̀ẹ́tì mi. Ẹ̀hẹ́, so tó bá fẹ́ lọ síbẹ̀, ó máa dáwó lẹ̀ ni. Owó gidi, òyìnbó gan ló ń sọ owó, wàá sanwó gidi. Owó àwọn ọkùnrin dé náà.
Bí èlò ni èlò? Because bí mo ṣe wà yìí, kò ṣe pé mo rí gbowó kan lọ títí bẹ́ẹ̀, but mo ṣì lè afford 100K mi dẹ̀ mind ó lè jẹ́ ẹ̀kan 15 minutes. Ọlọ́ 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 tí màá máa béèrè sí bóyá bí ọ̀túnla.
O ò ní kú pé Ọlọ́wọ́ bá ń gbọ́, o ò ní ṣe kíni, o ò ní kú pé tó bá tún kú gan, ò ní bọ́ náà ní 100K. Ṣé ò ya wèrè ni? 100K fún kíni? Jọ ṣé àbàṣà ló pé gbọ́dọ̀ mọ nǹkan tó jẹ́ ń jẹ́ ọmọ wẹ́rẹ́ ta lẹ́nu tó nà ẹ̀hẹ́, so wá fẹ́ dá 100K lé. Ṣé ó gbọ́ owó orí mi lásán? Ṣọmọye tí mo rà? ₦1.2 million ni mo rà. Àbọ̀ jẹ́ ilé ní ṣé olóòórùn onídọ̀tí ló pé mi.
Èmi náà ń ṣòro available tó wà lẹ́ gbogbo ni mo fẹ́ ná. Mi lè ṣe BTC torí kíní yìí.
Fún owó gidi, ó máa dáwó gidi sílẹ̀.
Ó daṣọ ní wallet.
Bí wo gbogbo yẹn lọ fà ní sùúrù gbọ́rùn wá bí. Ilé náà ṣe náà, pàǹpà yìí náà ṣe náà.
Ṣe lè.
Ẹ nà ní sùúrù fún abúkúbalẹ̀ jẹ́ ìwé tọwọ́ ẹ̀ náà ló ṣe. Ilé náà wà ń bẹ̀ iwájú ọwọ́ méjèèjì, àmọ́ sáré wọlé jáde sí.
Àbúrò ẹ̀ ní tí màá máa pè Musa mi lè ṣẹ́jú zero point zero.
Ṣe mí bísíǹsì Pẹ̀lẹ́, má jẹ́ kó já. Ní sùúrù bàbá, ní sùúrù, jẹ́ kí n bẹ́ẹ̀ ṣe ní sùúrù.
Bá mi lọ.
Kò lè tó ìyá ló ṣẹlẹ̀ dára ń gbọ̀n tó tó yìí. Ẹ náà ló kú tọwọ́, ó kú tọwọ́ bàbá bẹ̀.
Ogun ò fi fẹ́ mi. Mi ò tí fẹ́ sílé o.
Ẹ kò sí wàhálà, ọjọ́ ìlú méjèèjì tiẹ̀ ní.
Jọ Bá mi ṣe báyìí.
Eléyìí náà ti tó. Ní kí ni gan? Kí ló ṣe? Kí n bá yín ṣe bo síbo. Kí ló ṣẹlẹ̀? Ìfẹ́ kọ́ mi ń bàjẹ́. Àwọn arọra fẹ̀sọ̀ wọlé lọ ṣé ni nà ó.
Same room.
Ní sùúrù, tó fẹ́ yá mi jẹ ni. Màá dáhùn báyìí. Màá tọ́ wèrè báyìí kẹ̀.
Má ṣe orí ẹgbẹ́ fún mi.
Ó dà ní sùúrù. Ìṣọ̀jà báyìí.
Kí wọ́n lè sọ pé kí n ṣe fún yín báyìí, kò yé mi.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú ló rojú ṣàánú, ebi ló ń pa mí. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ bá lè fún mi.
Èló ló wá wà lọ́wọ́ yín báyìí gbà tẹ́lẹ̀ bí ń pa yín?
Owó? Ah, mi ò lówó lọ́wọ́ o. Tí máa pẹ́ mo lówó lọ́wọ́. Iye tí mo ní.
₦50. Èmi àti yín náà mọ̀ pé kò sí nǹkan tí ₦50 fẹ́ rà mọ́. ₦50 ò ra nǹkan kan bí báyìí.
Èmi náà mọ̀, mo kàn fẹ́ kẹ́ ṣe mí lóore yẹn.
Ah, ok, ok. Kí wá lẹ fẹ́, kí lẹ fẹ́ kí n fún yín báyìí? Kí lẹ fẹ́ kí n fún yín?
Ah, bóyá tí bá rí búrẹ́dì àtomi.
Ẹ́ why tẹ máa sọ pé bread àtomi? Kò sí bread 500 ń bí báyìí. Ẹ bá má ti sọ pé bread àtomi, biscuit wà, sweet wà, chewing gum wà náà. Why tẹ máa sọ pé bread àtomi, ẹ dẹ̀ mú ₦50 dání? Ah!
Ebi ló ń pa mí, ebi ò ní pa yín. Ẹ wo, sweet àti chewing gum kò ń ṣe oúnjẹ o. Tẹ́ bá dẹ̀ fún mi biscuit náà, mi ì tí mọ ibi tí mò ń rìn lọ́gbọ̀n tí mo ti fẹ́ ríṣẹ́ ṣe lénìí. Biscuit yẹn máa ti tán nù mí. Ẹ jọ̀ọ́.
Ẹ̀wọ̀n àǹtí, oore tẹ́ fẹ́ kí n ṣe yìí, amóore tún ní sin ni yín o. Ìgbà tẹ́ mú ₦50 dání tẹ́ ń darúkọ bread, kò sí bread 500 bí báyìí. 700 bread wa ti bẹ̀rẹ̀, ẹ tún fomi sí i. Ẹ wo, mo kò fẹ́ tara yín sí náà nítorí salary tẹ́mi náà ń gbà náà tó yàn. Ah.
Ẹ ṣé mà, ẹ ṣé gan.
Ẹ wo.
Àwọn ọmọ yín náà máa rá láàánú. Ẹ wo, ẹ ní lùgbàdì ayé, ẹ ṣé. Ah.
Àbí ẹ wo, ẹgbàá àǹtí, ẹgbàá.
Ẹ ṣé gan.
Mo ka yín gbogbo tẹ́ ẹ sọ pátá ni mo lúgọ tí mò ń gbọ́.
Ẹ káàbọ̀ mà, ẹ kí wọn, àwọn náà ní bíbá.
Ó yá, ẹ káàbọ̀. Ẹ ǹlẹ́, ẹ káàbọ̀. Owó mi dà? Deborah, owó ọjà mi dà? Yá gbà.
Wọ́n wá rọjà ní o. Ìgbà tán dé, wọ́n sọ pé àwọn fẹ́ rajà, mo wá lọ bá wọn mú wa, mo kó fún wọn.
Àní kó gbówó ọjà mi fún mi.
Ẹ Èmi ni mo fẹ́ sanwó fún wọn.
Ó yá, ẹ bá mi kówó ọjà mi. Kówó jáde lápò ẹ̀, ó yá, kó jáde. Ó yá, má kówó ọjà mi.
Èmi ni mo fẹ́ sanwó wọn.
Ẹ kówó mi jáde.
Mo máa san, mo máa san.
Ẹ bá mi kọjá mi. Ó ní wọ́n bọ́ ṣe rí. Ọ fẹ́ jẹ gbárùn. Ó lọ kó gbogbo àwọn ẹbí ẹ wá. Kó wá gbàgbá lórí mi.
Tí ẹ jọ̀ọ́, ẹ má gbà lọ́wọ́ mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ebi ló ń pa mí.
Ebi ló máa pa mọ́nàmọ́ná ẹ̀ kú. Ọ̀yá, ìta jáde nínú ṣọ́ọ̀bù mi. Deborah, Deborah, ó lọ kó gbogbo àwọn ẹbí orí pẹ́jọra. Ó lọ gbé wọn wá kó wá jẹ gbárùn.
Àṣebí nìyí àtúntí pé tẹ́tí wọ́n bí tẹ́tí ń jalè. Ìta yà óyà bọ́ sánú ṣọ́ọ̀bù mi wò wọ́n bó ṣe rí. Orí orí wo bó ṣe rí, wọ́n fẹ́ lọ fa gbogbo ẹ̀, wọ́n fẹ́ lọ fi ṣá.
Àǹtí, ẹ jọ̀ọ́, Ọlọ́run ní febi àárọ̀, ebi ọ̀sán, ebi alẹ́ fi pa yín.
Jáde ní ṣọ́ọ̀bù mi. Bó ṣe rí òró ọrùn ẹ̀, orí bó ṣe rí, wọ́n ti ṣá gbogbo ẹ̀ mọ́ra wọn.
Ẹ máa lọ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ máa lọ, ẹ máa lọ àǹtí.
Orí ó tajà náà, owó ò ní pé wo ṣó ti rí, ṣó mọ̀ pé gbèsè wà lẹ́tẹ̀lẹ̀, gbogbo gba gbèsè. Deborah, ó ṣàjẹ́ máa pariwo, tọkọ mi dẹ̀ ni máa pariwo, ó jọ́lá pọkọ mi ni máa pariwo lẹ́nu, tí ó bá jẹ́ pọkọ mi ni máa pariwo ni. Deborah, mo mọ tí máa ṣe fún ẹ o, Ọlọ́run má jẹ́ kí ọmọ Deborah ìpa mi. Ọlọ́run tó ní kọ́kọ́ mi bá mi wí lónìí, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, mo mọ tí máa ṣe fún ẹ.
Èmi náà rò pé bóyá wọ́n fẹ́ ra ọjà ni. Wọ́n wá bi mí wípé àwọn fẹ́ jẹun, pé bí ń pa àwọn, pé àwọn rìn káàkiri ni. Mo sọ pé kàn jẹ bisikíìtì, wọn láwọn ò jẹ, pé àwọn ò tún mọ ibi táwọn rìn lọ, pé kí n jọ kí n fáwọn ní búrẹ́dì. Mo rò pé ojú ló ń rojú ṣàánú, pé màá ṣàmọ́ bí màá ṣe ń san lọ́wọ́ ara mi.
Ẹ tó bá wá jẹ bisikíìtì àti bisikíìtì àti búrẹ́dì, owó dà? Jáde ní ṣọ́ọ̀bù mi, jáde ní ṣọ́ọ̀bù mi. Wo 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 bó ṣe rí, ó lọ kó gbogbo ẹbí wọn wá kọ́kọ́ wá jẹ gbárùn onígbèsè. Ọlọ́run ló ní mọ̀ rìn, Ọlọ́run ló ní rìn sásìkò, gbogbo gbígbẹ́ Yorùbá ti tọ́. Ọlọ́run ló ní kọ́kọ́ mi bá mi wí. Olúwo ṣe o. Yé, Olúwo máa jẹ́ kí Deborah pa mí o. Yé.
Sister,
Sister,
ẹ jọ̀ọ́, níbo lẹ ti rí chain ọrùn mi?
Irú ìbéèrè àpọ̀dà wo ni ẹ? Bó lèmi ti rí chain? Mo dàgbà tó yòó bí wípé bo mo ti rí chain, ṣé mo jí ni?
Ẹ má bínú, ó fẹ́ jọ chain boyfriend mi Bọ̀wálé ni mo fi ń béèrè.
Bọ̀wálé, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ah, ṣe máa lẹ́ẹ̀ mọ boyfriend mi Bọ̀wálé ni.
Ṣé orúkọ rẹ̀, ṣé Bọ̀wálé jẹ́ Tinubu ni?
Ó lè má jẹ́ tọ̀dọ̀ bí àkọ́pẹ́ náà.
No na, àbí ojú mi ò tàn mí, chain Bọ̀wálé lélẹ́yìí náà.
Ṣé ni Bọ̀wálé bí ti báwo? Ṣo fẹ́ wọnú mi ni? Ṣé ni Bọ̀wálé bíi ti báwo? Ṣé kí ló ń ṣe ẹ̀yìn méjì báyìí?
Na Bọ̀wálé chain be this, sister. Ìjọ ń bọ́lẹ̀ ti rí chain ọrùn yín.
Call am for phone.
Ṣo gbádùn ṣá, òun bí mi pé bo mo ti rí chain ọrùn mi, ṣẹ́jọ́ wà ókè ṣá? Kí ló ṣe?
Ibo lẹ́yìn náà ti rí chain?
Kí ló kọlu ẹ̀ méjì bí tẹ́ ti ń bọ̀? Ṣé ẹ̀ ṣí èrè ṣá?
Ee, kó má máa lọ jọ nǹkan tí mò ń rò, sister.
Kí ló ń rò?
Kó má máa lọ jọ nǹkan tí mò ń rò. Gbogbo àwọn pátá tẹ máa ń gbé síta yẹn, tẹ máa lọ bá wọn ṣe níta yẹn. Kó má lọ jẹ́ pé yẹn náà lè tún fẹ́ gbé wá sínú ilé àbí. No be me o. No be me, wúta bọ́kọ̀ kúlẹ̀ mi ò fọkọ mi ṣeré. Mo gbé ọkọ mi sórí bíi Wyclef ni.
Call am first.
Ah, máa bá yé àti ìjẹ́ nígbà mo ò lè bá yé wọn jẹ́.
Call am phone for
Mo máa treat fọkọ mi sílẹ̀. Mo máa treat fọkọ mi sílẹ̀.
Bẹ́ẹ̀ náà jàre, lẹ́nu ìyá sàn, mo kò fẹ́ kọ́ wá ìtìṣà. Wà báyé ta jẹ́, àbọ̀ ló ṣì lélẹ̀. Ta ló ń jẹun tájẹ́ ń jù ó ṣí eré ni. Wo òkè, ṣọ bá gbọ́, chain Bọ̀wálé. Yes, ṣé mi mo kọ́ báyìí? Ṣé mi mo sọ pé kí Bọ̀wálé má fọ́ fún ẹ? Ṣé mo sọ pé kó má la ẹ? Ṣé mo sọ pé kó má kó ẹ jẹ ni? Ọmọ ọlọ́mọ, ó rí bẹ̀ta, ó jẹ bẹ̀ta, ó lè fẹ́ dákú síbẹ̀. Wọ́n wá pariwo òṣì bíbẹ̀ pẹ̀lú gbogbo àpótí òṣì tó kó sẹ́yìn náà. Gbogbo ẹ̀ náà, bàbá yẹn ò lá ẹ, kò fọ́ fún ẹ. Tó ti gbọ́, ọmọ ẹ fọ́ fáyé torí ẹ̀ mo lè gba chain lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ para yín.
Ẹ̀yin wá ní bẹ̀tà.
Okay.
Ẹ̀yin ó cargo. Ẹ̀yin ó cargo ní bẹ̀tà. Ta ló ń jọ kí lẹ̀ ń gbé, kí lẹ̀ ń gbìn?
Okay.
Ẹ jọ, kí lẹ̀ ń gbé, kí lẹ̀, ta ló ń jọ yín lójú?
Okay, tí wọ́n bá jẹ́ bẹ̀ta ni, kí ló dé tí chain ọkọ ò ṣe sí lọ́rùn ẹ̀?
Àṣẹwó ni yín. Àṣẹwó ni yín, ẹgbẹ́ túmọ̀ ni. Ẹni ò mọ wá yín.
Bí mo ṣe jáṣẹ́ mo dùn, mo dùn, ṣùgbọ́n mo dùn, mo dùn, mo ta lẹ́nu tó ti yẹ torí àwọn ọkùnrin ṣe fọ́ fún mi, torí ẹ̀ bọ̀ wálé ṣe fọ́ fún mi sí kò lọ para ẹ̀.
Ẹ̀tọ́ ayé ni ẹ̀tọ́ ayé ni àgbàjà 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 ẹ̀ṣẹ̀wó onígbàgbé ẹgbẹ́ yín wà lé ẹ̀kọ́, ẹgbẹ́ yín wà lé ẹ̀kọ́ pẹ̀lú bẹ́sẹ̀ tó yìí, àgbàjà onínàbí aṣẹ́wó.
Kò sí wàhálà. Kí ni? Kí ló fẹ́ ṣe? Kí lẹ́jọ́ fẹ́ ṣe fúnra yín? Ẹ kú ẹ̀sìn.
Gbóná wá. Mo máa pàǹtí síbi wà láìtàláì, mo máa pàǹtí síbi. Ṣé lọ́kọ́ mi?
Èmi rẹ̀ pa mí.
Just calm down. Just
Mo máa pa yín. Mo máa pa yín. Mo máa pàǹtí yìí. Mo máa pàǹtí yìí. Mo máa pa yín. Mo máa pa yín. Mo máa pa yín. Mo máa fi yín. Mo máa pa yín.
Èmi rẹ̀ pa mí.
Yeah. Kó má gba penalty lọ throwing. Kó má gba penalty lọ throw. Kó má gba penalty lọ.
Ẹ báwo ni? Báwo ni?
Ẹ tiẹ̀ wá lé.
Kúkú wà lé.
Ìgbà tọ́rẹ́ mi á fẹ́ sáré jáde lọ sí
Okay.
Àǹtí mi lélẹ́yìí, Bídèmí lórúkọ ẹ̀.
Ee, báwo ni? Pẹ̀lẹ́. All right, darling. Bídèmí, right? Pẹ̀lẹ́. So, ìwọ ni boyfriend àbúrò mi?
Ọ̀rẹ́ lásán ni wá mọ́.
Ọ̀rẹ́ lásán nìyẹn. Àgbà wa búra bí òun ìbá ṣe òun ṣe. Ẹ ṣáà máa ṣe jẹ́jẹ́.
Sàbí ológun ṣe sọ ọ́. Sàbí ológun ṣe kọ́.
Òde yá. Okay.
A lọ sí party mi.
All right.
Ó máa ṣe díẹ̀ tó tó dé.
No problem.
Dágbére fún dájú.
Okay. All right. Ṣe jẹ́jẹ́ o. Bídèmí.
Ó dàbọ̀.
All right o. All right, dear. Ó dàbọ̀.
Irú àlá wo mo lá yìí? Àlá yìí mú fura dání o. Lọ́sàn-án gan. Kójú má rí bí gbogbo ara ló mọ́ ẹ. Jẹ́ pé Fátóyè, jẹ́ pé Fátóyè. Hello, Fátóyè. Jọ ń bọ̀ ló wà. Ok, ó ṣì wálé. Ẹ àlá kan ni mo lá lọ́sàn-án yìí sí. Ó ṣe mí ní kàyéfì bákan, ó rú mi lójú. Ṣó ṣà wálé? Ẹ mò ń bọ̀ sí, mo pa lára tán. Tí n bá ti dé, àmà sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n màá ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sí. A máa sọ tí n bá dé.
Sàbí ológun ṣe sọ ọ́.
Are you okay now?
Kí ló dé tẹ́ lọ mú Remide ní school?
Wọ́n pè mí láti school ẹ̀ ni wọ́n ló feel feverish. Wọ́n á ní kí n sáré lọ gbé. Mo ti gbé ya lọ́dọ̀ doctor náà, wọ́n ti bá mi fún lábẹ́rẹ́.
Ah, Remide, ń gbọ́, kí ló ṣe ẹ́? Báwo ló ṣe ń ṣe ẹ́?
You're not feeling fine. You'll be fine.
Pẹ̀lẹ́.
You'll be fine, okay?
Ah, pẹ̀lẹ́, gbọ́ jáwọ́. Ah! Ìrẹ́mídé! Ah! Ìrẹ́mídé! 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 Ah!
Come on, Ire!
Ah! Yeah! Inú mi o!
Ẹ jọ̀ọ́.
Ah! Yeah! Yeah!
Kí ni wọ́n tún sọ? Títí! Ayọ̀! Títí! Mo máa dárọ̀ báyìí, kí lẹ fẹ́?
Yeah! Inú mi!
Ire!
Ah! Ah! Yeah!
Títí! Títí dìde ó dà.
Ah! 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 Yeah!
Ṣé mi ò dárọ̀ báyìí? Ṣé mi ò dárọ̀ báyìí?
Ó wọnú ara wọn ọ̀rọ̀ ayé. Ó wọnú ara wọn ọ̀rọ̀ ayé. Kẹjú sí mi, kẹ̀yìn sí ẹ o. Ìlú gángan lórí tó ṣe rí o. Ohun tí kò yẹ ẹ ó yẹ lómìíràn. Èyí tí kò yẹ lómìíràn rìkìtì ní sí yọ. Fọwọ́ sí bí ọwọ́ ń gbé. Ayé nílànà tá ń tán. Aláyé nípasẹ̀ tá ń tẹ̀lé o. I'm a day in, day out. The more you search, the more you see. I'm a day in, day out. You keep knowing, you keep knowing. The more you search, The more you look, the less you see. Ọ̀rọ̀ ayé o. Ọ̀rọ̀ ọmọ ènìyàn. What goes around might come back around. Ṣó ti yé? What goes around might come back around. Ẹni báwo lèyí ṣe jẹ́ o? Ìrẹ̀mídé orí. Ibo náà ti ń yan, ó yá kí n tún yàn o. Ká má ṣe rí náà mọ́, kí náà mọ́, má ṣe jó wa. Ìwé wọlé yóò. Ta ni kí n kẹ́ẹ̀bù? Ibo ni màá kọjú sí? Òkú èmi kò rí, òkè mi kò rí mi o. Ayé tó ṣe ládìí lọ́wọ́ gbó, òun náà ló ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀. Kí ni mo ṣe gángan o? Ta ni mo ṣe gángan? Wí fún mi kí
Ẹ yà wọn àdéjọ́lá. Ẹ yà wọn. Ẹ jọ ẹ Sami ńkọ́?
Sami ò sí nílé.
Kò sí nílé.
Yes.
Ẹ ti ń pè nọ́mbà ẹ̀ ò lọ. Ó ní because ẹ dájọ́ fẹ́ lọ. So ẹ mi ṣe ní kí wàá wọ̀ ìgbà náà.
Kò sí nílé, ṣé wàá jókòó dé?
Ah, irọ́ rárá mà. Tí bá ti ń lọ, máa pè. I'll try to reach you. Ẹ ṣe ma. Ẹ yà ma. Ọ̀dà wà.
Bídèmí.
Ma.
Jọ ṣe ṣé o lè bá mi ṣe nǹkan mi yàrá?
Ẹ sọ.
Fọwọ́ sí bí ọwọ́ ń gbé. Ayé nílànà tá ń tọ́. Àlàyé nípasẹ̀ tá ń tẹ̀lé o. Ọmọdé.
Adéọlá. Sọ̀rọ̀ àbúrò ẹ̀. Adéọlá, ó ti báyé jẹ́. Adéọlá, ó ti báyé jẹ́. Adéọlá, ó ti báyé jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ sáà tiẹ̀, ṣé o mọ bó ṣe jẹ́ ni? Ojú òun ṣọ̀nà fún ẹni. Ẹ Bídèmí, mistake ló bẹ́ẹ̀ bá ṣòkòtò ẹ.
Ó wọnú ara wọn ọ̀rọ̀ ayé. Ó wọnú ara wọn ọ̀rọ̀ ayé.
Bọ̀dá mi, ẹ kalẹ̀.
Báwo ni?
Báwo ni? Bọ̀dá mi, báwo ló ṣe ṣẹlẹ̀?
Wo torí jẹ́ ká fi ti ọmọ yẹn lẹ̀, jẹ́ ká fi ti Rémídé lẹ̀, ìyẹn ti ṣe tó máa ṣe nìyẹn. Èyí tó ìwà láyé ni kò jẹ́ kí n mọ bí mo ṣe máa dúró.
Bọ̀dá mi, ìyá ìwà ń kọ́ṣẹ́ ti sọ fún un.
Èmi ò sọ kankan fún o, mi ò sọ anything fún torí ipò tó ń gbọ́ wà, ipò à ń rọbí à ń rọbí ní látànà, bí ẹni máa kú bí ẹni máa yè ni, mi ò mọ bí tí gbogbo ẹ fẹ́ já sí, kò yé mi mọ́, ó ti sú mi.
Ẹ wò, kò tiẹ̀ sígbà tá à ní sọ fún un. Bọ̀kọ́ náà ti bá wa sọ kalẹ̀ láyọ̀ àtàlàáfíà. Níbo ló wá dà báyìí?
Ọ̀dọ̀ wọn náà ni mo lọ, hospital ni mo lọ.
Ẹ lọ bá wọn lọ hospital, kí ni dókítà wa sọ?
N tí dókítà ń bá mi sọ kò yé mi, torí ṣe ló sọ pé àsìkò ìtó, àsìkò ìtó, àsìkò ìtó, ọmọ ìlú dẹ̀ wà nínú ìrora yìí.
Ẹ wo, àsìkò ìtó bíi ti báwo, bọ̀dá mi? Ẹ wo, ọdún jẹ́ ká fọ̀rọ̀ ìsọ̀rọ̀ dókítà nìkan. Bọ̀dá mi, ẹ jẹ́ ká fẹsẹ̀ lé tọ̀rọ̀ yìí, ẹ jẹ́ àfẹsẹ̀ lé tọ̀.
Mo dá, mo ti gbọ́, Ọlọ́run akọ́ mi mọ̀ ṣe, torí tí n bá ló yé mi, irọ́ ni mò ń pa, kò yé mi o.
Ẹ wo, bọ̀dá mi, ẹ jẹ́ àjọ máa lọ, ẹ jẹ́ àjọ máa lọ ọ̀dọ̀ dókítà yẹn, mi lè fi yín lẹ̀ báyìí.
Ó yá.
Ẹ jẹ́ àjọ lọ.
Ẹni báwo lèyí ṣe jẹ́ o? Ìrẹ̀mídé.
Adéọlá.
Ibo náà ti ó yá kí n tú.
Adéọlá, Kí ló sún ẹ dédìí ilé? Ọ̀rẹ́ àbúrò ẹ lọmọ yẹn.
Ó kéré sí ẹ gidigidi gan ni. Ọ̀nà jìn láàrin ẹ̀yin méjèèjì. Nǹkan ìtìjú ni. Ìwọ sírú ọmọ yẹn. Kí ló sún ẹ débẹ̀, Díọlá? Kí ló sún ẹ débẹ̀? Mo dẹ̀ mọ̀ yí pé kì í ṣe ọmọ yẹn ló mú ẹ wọnú yàrá yẹn. Ìwọ ló máa lú ẹ wọnú yàrá yẹn. Ọmọ píníṣín yẹn.
Bẹ́ẹ̀ni, èmi ni mo ti ọmọ yẹn wọnú yàrá. Nǹkan ìtìjú tí ó ń ṣẹlẹ̀ sí mi láti ọjọ́ ìwà tí mo ní mo fẹ́ wá bá yín sọ̀rọ̀. Àìtí ìráyè sọ̀rọ̀ wa látìgbà tí mo ti dé, òun ló tí jẹ́ kí n mẹ́nu bà. Ṣé rí bí kíní ṣe máa ń ṣe mi kò yé mi. Gbogbo ìgbà tí mo bá ti rọ́kùnrin báyìí, ṣe ló máa ń dàbí kí n bá wọn ṣe, kí n bá wọn ṣe. Ẹni ọkùnrin tó wù kó jẹ́, kó bá jọmọ kékeré, kó bá jẹ́ àgbàlagbà, tí mi bá ti bá ní àjọṣepọ̀ báyìí, ara mi ò kí ń balẹ̀. Tẹ́ bá mọ adúrú ìyà tí kíní tó ti kó mi sí, adúrú ìyà tó ti fi jẹ mí látàrí àwọn ọkọ lọ́kọ tí mo máa ń bá lò pọ̀ káàkiri. Ẹlòmíì tó bá ká mi mọ́ pẹ̀lú ọkọ ẹ̀ báyìí, á bẹ̀rẹ̀ sí pariwo lé mi lórí, á yẹ̀yẹ́ mi níta gbangba. Ẹlòmíì á lù mí débi pé gbogbo àdúgbò wa pátápátá, gbogbo ẹ̀ ni mo ti ṣẹlẹ́yà káàkiri.
Ah, ah, ogun leléyìí, Díọlá. Ogun ńlá ni pàápàá. Ó ti wá jẹ́ kó pẹ́ kó tó wá fẹ́ fi tó mi létí.
Àti wàhálà yẹn pọ̀ jù fún mi, òun ni mo ṣe ní kí n sá kúrò nílé ọ̀dọ̀ wa. Nítorí pé gbogbo àwọn ọmọ tí mo bá wí náà, kò sí tí mi ò tí ì wá ìdọ̀tí sí sàkání wọn. Débi pé mi ò tiẹ̀ já mọ́ nǹkan kan mọ́ lójú wọn. Ojú ẹ̀gbin, ojú ìdọ̀tí, ọ̀nà máa fi ń wọ̀ mí ní gbogbo ìgbà. Wọ́n ní mo ṣe ní kí wọ́n fara pamọ́ síbí báyìí. Mi ò mọ̀ pé kíní tún máa ṣe mí bí báyìí. Mi ò mọ̀ nǹkan tó máa ṣe mí.
It's alright, it's alright. Sórí gbogbo ẹ̀ ti yé mi. Ṣùgbọ́n kò sí nǹkan tí agbára Ọlọ́run ò ká. Gbogbo ẹ̀ ti yé mi. Àtúnṣe máa wà. Èmi gan á bọ́ síta. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbàkóso. It's okay. No, no, no. Ah, no, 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 no. No. Deola, it's okay. Lọ fọkànbalẹ̀, èmi gan máa jáde sí i. It's okay.
Yéwándé, máa bọ̀ náà. Mo ti ń pè ẹ́ látẹ̀kún, máa bọ̀, máa bọ̀, ẹ má dá mi dá kinní yìí. Hospital kejì tó wà náà tó ti pè mí sìn pé kí n wá gbé pé kò ì tásìkò, òun dẹ̀ ń pariwo pọ́nmọ́ mú un. Please do, please come, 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 come over, please. Ẹ jọ̀ọ́, ẹ má dá mi dá, ẹ má dá mi dá, mo bẹ̀ yín ni. I'm confused. Okay, mo ti gbọ́, mo ti gbọ́, no problem. All right, máa dúró, máa dúró díẹ̀, máa dúró díẹ̀. Okay dear, all right, mo ṣe. Àkókò mọbi tó ti fẹnu kàn sìn láti jẹ́ pé ṣe ló máa búyàn káàkiri àmẹ́ni tó ṣẹ̀. Ah, ọmọ yìí má kó bẹ́ẹ̀ mi o.
Ó wọnú ara wọn ọ̀rọ̀ ayé. Ó wọnú ara wọn ọ̀rọ̀.
Ó ti lè kẹ́ra jù. Ah, ó kẹ́ ẹ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, má tàka mọ́. Ah, wọ́n mọ̀ pé báyìí báyìí náà ní ní mí nì ní.
Ẹ rọra o.
Ee, bàbá.
Ẹ káàbọ̀.
Mo kí yín.
Káàbọ̀.
Ẹ ǹlẹ́.
Adúpẹ́ o.
Ẹ kú iṣẹ́.
Adúpẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run ló ń ṣe. Ẹ jókòó báyìí, jókòó báyìí, mọ̀ wá báyìí. Ẹ fìdí kalẹ̀ báyìí.
Ẹ jókòó.
Ẹ pẹ̀lẹ́.
Jẹ́ kó ń ṣàrà jókòó.
Òun rèé o.
Bàbá.
Ẹni tí mo torí ẹ̀ pè yín nìyẹn.
Fọkànbalẹ̀, ọ sọ̀ láyọ̀ àtàlàáfíà. Pẹ̀lẹ́, ọ sọ̀ láyọ̀.
Àṣẹ o.
Èmi Fátóyè mo sọ bẹ́ẹ̀. Ẹ lọ fọkànbalẹ̀. Ó sọ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹnì kò ń gbẹ̀bí ewúrẹ́, ẹnì kò ń gbẹ̀bí àgùntàn, àní kò gbẹ̀bí rẹ̀.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ fìdí kà.
Ẹ ṣé o. Ẹ ṣé.
Ẹ fọkànbalẹ̀, mò ń bọ̀. Àbọ̀ ìbọn tíṣẹ olóyè Sólà ń kẹ́ amọ̀rí yìí.
Ẹ bàbá.
Kàá sí nǹkan.
Ah, mẹ́wàá wà.
Olóyè.
Lẹ́kan.
Kí ló dé ẹ tí ẹ béèrè Déọlá?
Ṣé ẹ mọ́ra ni?
Uncle Lẹ́kan.
Ibo mo fi kí ni sí? Mo kàn fẹ́ lò ó sí i. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀rọ kí n bá jù ìmọ̀.
Uncle Lẹ́kan. Uncle Lẹ́kan.
Adéọlá, Adéọlá.
Ọ̀dà sọ.
Báwo ni?
Mo wà jàre.
Ń gbọ́dọ̀ láti school.
Ah, ó ti ṣe díẹ̀ sí tí mo ti ṣe.
Bí àwọn.
Àbí school ni jàre.
Wọn dàbí kan miss ẹ ṣá. In fact, ilé gan mọ̀ pé ò sí lára Ọlọ́run.
Ẹ ti dé nìyẹn.
Bí ẹ ṣe ń dán.
Kí ló ṣẹlẹ̀?
Ó kọ̀ ibi ẹ̀fẹ̀ kan fẹ́ pa mí díẹ̀ díẹ̀ ni.
Ebi ń pa yín lẹ́dẹ̀ jókòó báyìí.
Nítorí mo ṣe pé ẹ̀, mo fẹ́ dáná ni, nítorí mo ṣe pé kó wá mi sè.
Èmi ò mọ̀ pé ẹ̀ṣẹ́ mi mọ̀ nǹkan tẹ́ fẹ́ pè mí fún ni.
Ẹ̀kọ́ tí mo pè é fún náà nìyẹn.
Èmi ò mọ̀, èmi kọ̀ dá yín nù torí pé mo rò bóyá wà urgent mo ṣe wá.
Ṣé ìròyìn wà?
Ṣé torí oúnjẹ ni?
Kò urgent.
Ẹ bẹ́ ṣe rọ kalẹ̀ tẹ̀lé.
Kí ló ṣe? Kí ló ṣe?
Àwa dáná ṣá.
Ẹ sún oúnjẹ.
Ẹ adáná oúnjẹ wà ní.
Òun lọ́dọ̀ àwọn máa gbé bọ̀.
Ṣé mo mọ̀ nǹkan tẹ́ fẹ́ pè mí fún tẹ́lẹ̀? Ẹ wà lọ́kì gan pé oúnjẹ wà nílé.
Nǹkan tí mo pè fún náà nìyẹn.
Ẹ̀yọ́ ọ̀nà jẹ́ ń bá yín bu oúnjẹ díẹ̀.
Lọ gbé wá.
Ẹ má máa tí kò mi ò
O ti bẹ́ẹ̀ kà á mọ̀ nìyẹn. Lọ gbé wá. Wà á bá ń bẹ̀rẹ̀ ṣàgbé wá ìwọ àwọn mọ̀ sára. Ṣàlọ́ gbé wá.
Kúlẹ̀kùn, ẹ sọ̀rọ̀ ni. Ẹnu mo fẹ́ fi sọ pé mo lóyún. Èyí náà dẹ̀ ṣe mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ wọ sí school ni.
Adéọlá, kí ló fẹ́ kí n sọ? Kí ló fẹ́ kí n sọ? Ká ní mo tiẹ̀ ní mo ṣe lè rí kan tá a máa fi kíkọ́ yìí kó yìí wálẹ̀. Mo ò tiẹ̀ kí ẹni àwọn tí bá ti máa ná. Máa gẹ̀ tiẹ̀ náà. Kọ̀ọ̀kan tiẹ̀ sí lọ́rùn báyìí.
Nǹkan tiẹ̀ wà áfítà ń pé ẹ tiẹ̀ lè ń gbé kíyàn tiẹ̀ kú dànù.
Fọkànbalẹ̀, ó ní ibo kan.
Kí ni ẹbú wo ni?
Tí mo gbà lọ́wọ́ rẹ̀ nìkan. Ẹbú yìí ẹ̀ tó bá lò, àní tó lóyún oṣù 4 gan, ó lò jábọ́ lára ẹ̀.
Irọ́ o, báwo ni? Báwo nìyẹn ṣe wà possible? Kò possible.
Kò possible. Ó fi ẹni ràn mí.
Ṣé ìlẹ̀ lò fún
mi? Mo sí bẹ́ẹ̀ pàtó ṣe bọ́. Ó fi ẹni ràn mí dẹ̀ believe ẹ̀. Ó gbàgbọ́.
Mi ò ṣe.
Ọkàn lè ṣe ní sùúrù, fọkànbalẹ̀.
Mi ò ṣe, mi ò ṣe. Ah, ẹ wo èmi mi lè risk life.
Eléyìí mo ò lè tún ẹ̀. Mo ò lè tún ẹsẹ̀ tó bá lò ẹ̀fìjà kọ lọ bẹ́ẹ̀ ni. Àbẹ́fẹ́ kí olóyún bọ̀ sí. Tí ilé ẹ̀ bá ti dájú kó máa tata lójú tì, ẹ lágbo yẹn ló fẹ́.
Lóòótọ́ ni o, lóòótọ́ ni o. Ẹ̀bùn òun náà wà dà.
Mo rí màdà mú wa.
Èmi ń bẹ̀rù, èmi ń bẹ̀rù, mi fẹ́ kú, èmi ń bẹ̀rù.
Fọkànbalẹ̀, ṣé ìmájẹ́ okú ni olólùfẹ́ mi? Nígbà tó bá kú balẹ̀ mi, a ṣe máa gbé láyé.
Ẹ̀yin
Mo nífẹ̀ẹ́ gan-an. Mo nífẹ̀ẹ́. Má worry, everything ti wà okay. Kò sí ọ̀nà.
Ẹ sure.
Ẹ káàbọ̀. Èwo nìyẹn?
Ẹbu ni.
Ẹbu, èwo ló jẹ́ ẹbu?
Àjílá, àjílá ni kíní tó ń wò yìí, àjílá ni ẹbu, ẹbu ní agbára ọkùnrin rè. Àwọn alá.
Èmi ṣe irú kan bẹ́ẹ̀ o.
Màá tó yín ṣe. Ṣé o mọ̀ pé díẹ̀ ọmọkùnrin ò tó ni? Díẹ̀ ọmọkùnrin ò tó náà. Bó ṣe wà yẹn, ṣó máa da kọ́ kọlù ẹ̀ kó lọ jábọ́ bẹ́ẹ̀? Bó ṣe wà yẹn, tó bá kọlù ẹ̀, ẹni tó bá kọlù ẹ̀, bó ṣe wà yẹn, ó máa tún ta padà ni. Ó mọ kẹ́yìn forí sọ àpáta. Ó da pátá nìyẹn. Kí ló ń ṣe ẹ́? Láàjọ. Àwọn tó yín ṣe. Gbà á, tó bá ti tí wọ́n bá ti gbà gan, wàá mọ̀ lára. Wàá ní pé agbára ju agbára gbà á. Ẹ lórí máa ó kì í ṣe bẹ́ẹ̀. Máa ṣe tí mo ń ṣe bẹ́ẹ̀. Yà lá bẹ́ẹ̀. Ó yẹ kó ti ṣe lára ẹ bẹ́ẹ̀ yẹn. Ó fi àbí. Ó mọ iye oògùn tí mo fún ẹ, àwọn tó ń ṣe. Níbi tíṣẹ́ ẹ lágbára dé, bàbá tó fún mi níṣẹ́ yìí, ó sọ pé tóbìnrin bá lọ ṣe mistake tó kọ̀ lọ fi kan ẹnu lásán, tó bá fi lè lóyún 9 months, oyún yẹn máa jábọ́ lára ẹ̀.
Lóòótọ́.
Ọ̀ bí dáwọ́ máa jábọ́ ni.
Jẹ́wọ́ jẹ́wọ́.
Wo nǹkan táwa fi ń ṣọkùnrin rèé. Ìrírí nìyẹn. So ah.
Ẹ ṣé gan.
A ṣe kọ́ tó ṣe lọ.
Ẹ̀wọ̀n eléyìí gbàgbàgbà ṣàlù ẹgbẹ́ jọ lọ́kọ̀ bá mi. Wọ́n nìyẹn.
Ìyẹn bò ó ti ń pọ̀ jù.
Ló kó tẹ̀ ṣiṣẹ́ ni.
Ara mi já o.
Dá sẹ́nu, dá sẹ́nu.
Lẹ́yìn eléyìí mi ò lóyún òṣì kankan mọ́, mi tẹ̀ ṣe kankan mọ́, mi tẹ̀ ṣe wáyé. Lẹ́yìn eléyìí kò ara mi já bí mo ṣe wáyé, mi kàn mo fi ń lò kíní. Ẹ̀jẹ̀ ṣọ́.
Èmi gan lẹ́yìn eléyìí, n fẹ́ kí kankan gba iṣẹ́ lẹ́nu mi. Lẹ́yìn eléyìí gan mo gbé nǹkan lò mọ́. Débi pé bí dé pé màá bá lò tó máa lóyún. Mo fà mí ò tiẹ̀ lè fún obìnrin kan lóyún báyìí mo ṣe wà yìí.
Ọlọ́run jẹ́ kí kinní yìí ṣiṣẹ́ o. Lẹ́yìn ilé mi jẹ fẹ́. Ah, mi fẹ́ lóyún mi kankan mọ́, kọ́lọ́n jẹ́ gbogbo eléyìí kó tiẹ̀ flush down, mi tiẹ̀ ṣe kọ́kọ́ mọ́, mi ṣe kọ́kọ́ mọ́ o.
Gbogbo tó máa gbé kí n gbé tẹ̀ fún ọkọ̀ lóyún, ọlọ́mọ ayé kì í rí. Ẹ́ ń pé misikili fún ọkọ̀ wáyé pòun fún pé mi fún olóyún kó yẹ bàjẹ́ dànù ni, kó wálẹ̀ ni.
Ṣé ìtú fẹ́ fún yàn lè?
Ṣé kòkòrò ọ̀rọ̀ ṣé wọ́n tà sọ nìyẹn ni? Ń pé lóyún àgbọ̀ sí lásán, iṣẹ́ bọ́ nìyẹn, iṣẹ́ bọ́ lọ́mì nìyẹn, ibi tó ti ń jẹun. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, jọ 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 jọ. Ah.
Inú mi ò, ìyẹnu gbé ọ, ìṣẹ́nu mi ò, yé, yé, yé.
Adéọlá.
Ah, mo kú ọ, Yé, inú mi ni o, ah, ó bù mí jẹ wá.
Kí ló ṣe? Bàbá lè, bàbá wà lè, bàbá wà lè, bàbá wà lè, má pa jọ jọ jọ.
Mo fẹ́ kú. Inú mi ò.
Ọmọ wa lè, má pariwo sí. Bàbá wà lè, má pariwo.
Lẹ́kàn, ò ní rí dùnú, ò ní rí dùnú. Ah, ó fún mi lóògùn, Ó wá sá lọ. Gbogbo ilé ayé ò ní rí dùn lágbára Ọlọ́run. Ò ní rí dùn látara gbogbo obìnrin tó bá fẹ́ báyìí. Ò ní rí dùn, ìbànújẹ́ ló máa jẹ́ tiẹ̀. Ó fún mi lógún, fún mi lẹ́bùn tán. Ó wá sá lọ. Ò ní rí dùn o. Ò ní rí dùn, ìkà ló ṣe fún mi yìí o. Ìkà ni o. Ò ní rí dùn.
Olóyè, ẹ̀bùn yẹn lèmi jí tí mo fún un lò.
Fátóyè, òun wò mí ràn. Gbà mí, gbà mí lọ́wọ́ ọmọ ọ̀daràn. Ẹ̀bù tó fún mi lọ́jọ́ kìíní àná leléyìí wá mi wálé ni mo ní kó tẹ́wọ̀ ẹ̀, ni mo bu díẹ̀ fún wípé kóun náà lò nú ẹ̀.
Ẹgbẹ́ ọ̀la ni.
Mo wá sọ fún un lọ́jọ́ náà wípé kinní yìí ń ṣiṣẹ́, wípé ibi tó ṣiṣẹ́ dé ó lè ṣẹ́yún. Ó rò bí ó lè ṣẹ́yún ni ló fi jíbù nú ẹ̀. Fátóyè, ṣàánú mi, ṣàánú mi. Mi ò wá mọ bó ṣe kan ọmọdé yìí tó fi jẹ́ wípé gbogbo ọkùnrin tó bá rí wàmọ́wàmọ́ ni. Bó ṣe mú ilé ló mú ilé. Ojú ń ti èmi tìká lára mi lórí ọ̀rọ̀ ọmọdé yìí. Mi ò mọ nǹkan tí fẹ́ ṣe o, gbà mí kalẹ̀ o.
Sólànkẹ́, ó sì ń kéwì ìbọn oníṣẹ̀ṣe lọ́wọ́ náà. Kò ń ṣe tí wọ́n fẹ́ bí yìí ṣe ló fi ṣe. Ẹbú àwúre ni.
Yéè, mi ò farabalẹ̀, mi ò farabalẹ̀, mi ò farabalẹ̀, mi ò farabalẹ̀, mi ò farabalẹ̀.
Ìdí nìyẹn tó fi jẹ́ kó gbòdì lára rẹ̀, tó fi jẹ́ pé gbogbo ọkùnrin tó bá ti rí, ó máa ń ṣe wàmú wàmú wàmú.
Ẹ ràn mí lọ́wọ́, kí ni nǹkan tí ẹ lè bá wa ṣe sí i? Ẹ wo gbogbo kíní yìí ló dojú tèmi fúnra mi.
Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ní oríta ibi tá a dé dúró yìí, kí ni nǹkan tá a máa ṣe?
Kò sábùdá kankan lọ́rùn ọ̀pẹ o, ju pé kẹ́yìn méjèèjì kẹ́ ẹ fẹ́ra yín lọ. Torí pé ẹbu tóun dá lọ́jọ́ òun àná, ó ti dàṣẹ, àṣẹ ni, ẹbu tó lágbára ni, ó ti yọ, àfi kẹ́ ẹ fẹ́ra yín. Tíyà yóò fi bínú lọ́rùn, tá a sì yanjú tó ń sòun náà, ẹ gbọ́dọ̀ dìkan náà.
Ẹ jọ̀ọ́, tọ́rọ̀ yín bá fẹ́ yé mi dáadáa, ṣé nǹkan tẹ́ ń sọ ń sìn ni wípé tá a bá fẹ́ kí àtòun àtèmi tá a bá ti fẹ́ra wa, kò sí ọ̀nà àbáyọ mi?
Kò sábùdá kan lẹ́yìn ọ̀pẹ o. Yóò ṣe bá kú. Àfi kẹ́ ẹ fẹ́ra yín.
Déọlá ń gbọ́.
Ó tiẹ̀ ti sú mi at this point, gbogbo ẹ̀ ti sú mi, ó ti sú mi. Ṣé rí, tó bá ti jẹ́ pé ọ̀nà àbáyọ nìyẹn, tó ti jẹ́ pé the only solution nìyẹn tí gbogbo ìwà ìdójútì tó máa fi dópin nínú ayé mi, ẹ wo bóyá kí n kú wá fàdàgbé ètò rẹ̀ sọ́dọ̀ yìí.
Ẹ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ọ sọ̀ láyọ̀ àtàlàáfíà.
Wọnú ara wọn ọ̀rọ̀ ayé. Kẹjú sí mi, kẹ̀yìn sí ẹ o. Inú gángan lórí tó ṣe rí o. Ohun tí kò yẹ ẹ ó yẹ lómìíràn. Èyí tí kò yẹ lómìíràn rìkìtì ní sí ọ. Fọwọ́ sí bí ọwọ́ ń gbé. Ayé nílànà tá ń tán. Aláyé nípasẹ̀ tá ń tẹ̀lé o. I'm a day in, day out. The more you search, the more you see. I'm a day in, day out. You keep knowing, you keep knowing. The more you search, the more you look, the less you see. Ọ̀rọ̀ ayé o. Ọ̀rọ̀ ọmọ ènìyàn. What goes around might come back around. Ṣó ti yé? What goes around might come back around. Ṣó ti yé o?